Kí káàbọ̀ sórí ètò tá a pè ní Ask Awikonko. Abọ́dúndé Olúwatósìn Ìṣọ̀lá lórúkọ tí èmi ń jẹ́. Ẹ káàbọ̀ sórí ètò lénìí. Àwọn wá ṣe bẹ́ẹ̀, ó gbé àlejò ńlá pàtàkì lénìí sórí ètò. Ṣùgbọ́n ká tó máa lọ, àlejò mi, ẹ bá ń sọrúkọ yín fáwọn aráalé.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ń lé o, ojú inú yóò ní fọ́ torí òní relédè ńlá ṣe Èdùmàrè. Àkàndá ọ̀rọ̀ Awikonko ló kọ mi, Àjàó Àró Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ṣe. Mo kí nínú ilé, mo kí lẹ́dẹ̀ẹ́ yìí, ẹ kú kàlẹ́, kú àmójúbà mi.
Ẹ káàbọ̀, àlejò mi, sórí ètò. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àlejò wa lórí ètò yìí, gbogbo yín náà lè mọ̀ wọ́n. Àwọn ẹja ńlá ni àwọn wá gbélé nìyí. Ẹ jẹ́ wá farabalẹ̀ bí obìnrin tó fi wọ́ ọbẹ̀ tó fi dájọ́. Ẹ jẹ́ àwọn bá lọ. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i.
Ẹ kú kàlẹ́.
Ohun tá a fẹ́ pẹ̀kẹ́lù lénìí, ohun tí ó ń táwọn èèyàn ń sọ nínú ìgboro ni tó dàbí pé ó fẹ́ dá rúdòrúdò lẹ̀ nínú ìgboro pé, ah, bó wà nílé ayé ṣe rí báyìí, bó nílé ayé ṣe rí báyìí. Ṣùgbọ́n ká tó máa yà lọ bí tó pọ̀ jù, ẹ jẹ́ n kọ́kọ́ fẹnu bá àwọn tó jẹ́ bí olórí gbogbo ẹ̀. Ó ní tábáníkà wọnú àwùjọ wa báyìí, àwọn èèyàn wa ò fẹ́ ṣiṣẹ́ mọ́, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Bí owó epo pàjáwìrì, owó pàjáwìrì òun làwọn èèyàn wá. Ìkan tiẹ̀ wá gbòde kan sìn táwọn èèyàn wá ń pariwo, wọ́n ní àwọn eléyìí ṣe yahoo, eléyìí yahoo boy ni, eléyìí yahoo kíní kan ni. Àlejò wa, kí lẹ rí sọ sí irú ọ̀rọ̀ yìí?
Àwọn àgbà ló sọ̀rọ̀ kan, wọ́n ní ayé ló dojú kejì tó lógìnní fọmọ rẹ̀ lọ́mú. Rí pé láyé àtijọ́, orúkọ rere sàn ju wúrà àti fàdákà là máa ń gbọ́. Àtẹ́lẹwọ́ ẹni kì í sì tán ní jẹ, òye tó yẹ gbogbo wa nìyẹn. Ìbí tí wọ́n bí wa, ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa, ìwò tí wọ́n wò wá dàgbà, òun náà ni wípé gbogbo ohun tí ẹ̀dá ò bá ṣe láyé, kó rí dájú pé ó ṣe ẹ̀tọ́, ó ṣe ń tọ́tọ̀nà, ó ṣe nǹkan tí ò ní borúkọ ẹ̀ jẹ́ tàbí tí ò ní orúkọ ìdílé tàbí ẹbí ẹ̀ jẹ́. Ṣùgbọ́n ohun tó yàyàn lẹ́nu lásìkò yìí ó ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá à ń bí, wọn ò fẹ́ nígbàgbọ́ nínú àtẹ́lẹwọ́. A lè bú wọn dandan, a lè gbogbo ara bú wọn, torí pé ńgbà tí ìgbà bá yí padà náà lóríṣiríṣi nǹkan máa ń ṣẹlẹ̀. A lè sọ pé ètò ọrọ̀ ajé dá láyé àtijọ́ ju ti ìsìn lọ, tàbí pé ó dá ní ìsìn jayé àtijọ́ lọ. N tá a mọ̀ ní wípé aṣọ tí aṣọ ìgbàlà ń dá fúngbà, bí ẹyẹ bá ṣe fò láṣẹ sọ̀kò ẹ̀, bí àwọn èèyàn ṣe jí bọ́n ṣe ń ba nìyẹn. Ohun tẹ́mi rí pọ̀ fàájù òun náà ni aggressiveness owó, ìwà ń wára ẹni sí owó.
Òǹkàlùkù fẹ́ ló fẹ́ lówó.
Eré àsápajúdé láti lówó, ọ̀nà kọnà láti lówó, torí pé ẹni tí ó ṣiṣẹ́, tí ó lówó láyé àtijọ́, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò ṣiṣẹ́.
Yóò ṣiṣẹ́ takuntakun.
Yálà òun ṣiṣẹ́ fún èèyàn tàbí òun tajà fún èèyàn. So pẹ̀lú ìyẹn àti nígbàgbọ́ wípé ọ̀nà ẹ̀tọ́ ni láti ń lówó. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tọ̀rọ̀ àwọn ọmọ oníyàwó, ó jẹ́ nǹkan tó gbòde kan lóòótọ́. Tẹ́ bá kó ọ̀dọ́ 10 kalẹ̀ tó jọkùnrin, mẹ́sàn-án nínú wọn ni ó fẹ́ ṣe. Ìkan tí ò ní fẹ́ ṣe, bóyá ìpè pọ̀ látọ̀dọ̀ àwọn òbí ẹ̀, bóyá bójútó wà, bóyá wọ́n rí mú dàgbà láti inú ẹ̀sìn pé ọmọ tó wà religious, ọmọ pásítọ̀ gan ṣe nìsín, ọmọ àfáà ń ṣe nìsín. Kàkà káwọn àfáà ó dẹ̀ bá wọn wí, ní tí wọ́n á sọ ni wípé owó tí ràn tó ìbò jẹ̀ràn bàbá ńlá bàbá wọn lọ́mọ àwọn bá wọn gbà padà. Bàbá tún wà wò dáadáa, a rí wípé kíní ọ̀hún ti kó sára àwọn tó jọmọ obìnrin wa náà, tọmọkùnrin larí tà ń wé. Àwọn ọmọ obìnrin náà ràn wọ́n lọ́wọ́ láti ṣiṣẹ́ ìyàwó ìlọ́nilọ́wọ́ gbà yìí, torí pé àwọn ọkùnrin tí wọ́n ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tó ń gbà ṣe òní láti lọ àwọn òyìnbó, àwọn aláwọ̀ funfun àtàwọn ọkùnrin lọ́wọ́ gbà láti fira wọn hàn gẹ́gẹ́ bí obìnrin pé àwọn ń wọkọ̀, àwọn sì nílò ìrànlọ́wọ́. Irú àwọn ọkùnrin báyìí, ọ̀pọ̀ nínú wọn, àwọn ọ̀rẹ́bìnrin wọn ni wọ́n máa ń lò dípò ara wọn tó bá tàsìkò tó yẹ kí wọ́n bá ẹni tí wọ́n fẹ́ lù ní jìbìtì sọ̀rọ̀. Ó ti túmọ̀ sí wípé agbépo lájà nìkan kọ́ ló lè, ẹ̀ ń bá gbàálẹ̀ náà ó lè ní. Tá a bá wò dáadáa, torí àjága bí ẹni tó fẹ́ gbópo ń bí ọ̀bá rèèyàn tí ọba gbàálẹ̀ kò ní lè gbé. Ó gbọ́dọ̀ jẹ́ ìgbìmọ̀ pọ̀ láàrin èèyàn méjì tàbí jù bẹ́ẹ̀ lọ kí wọ́n tó lórí ọ̀fẹ́ àti ṣàwọn nǹkan yẹn. Bẹ́ẹ̀ bá wà wò dáadáa, owó táwọn ará òkè òkun ń san, ilé ìfowópamọ́ wọn ó ti gbà á. Wọ́n ní olùrànlọ́wọ́ nínú ilé ìfowópamọ́ tó ń jẹ́ kó rọrùn fún wọn. O lè gbà á, o lè gbé, o lè gbà á, àtọwọ́dọ́wọ́ àpapín bí ẹran ìgbẹ́ ló sábà ń já sí lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣe kinní yìí, Nínú ìwádìí, mo rí i pé ojúbọ̀rọ̀ kọ́ ni wọ́n fi gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹ wí pé yahoo ìmíì wà tán ń pè ní yahoo plus.
Yàtọ̀ tí wọ́n ti fi nǹkan mọ́
Wọ́n ti fi nǹkan mọ́, tó yẹ jẹ́ pé kí wọ́n tó béèbú sọ̀rọ̀, kí wọ́n tó bá customer wọn sọ̀rọ̀, kí wọ́n tó bá client wọn sọ̀rọ̀, wọ́n kọ́kọ́ po nǹkan kan mọ́ nǹkan kan láti ṣe nǹkan kan. Yálà wọ́n fọṣẹ wẹ̀, nǹkan kan ni wọ́n pò mọ́ ọṣẹ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn jẹ́ kí n rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sárábìnrin kan, akẹ́kọ̀ọ́, ó ṣẹ̀ṣẹ̀ wọlé ẹ̀kọ́ gíga ni, 100 level ńgbà náà tí n bá gbàgbé. Bó ṣe wọlé, àwọn òbí kan bẹ tó yẹ pé tọmọ bá ń lọ ilé ẹ̀kọ́, wọn mọ̀ sọ fún ọ, rántí ọmọ ẹni tó ṣe o, mọ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, mọ́ rìnrìn kùnrin o, mọ́ hùwàkuwà, mọ́ ṣìṣekúṣe o. Ó jẹ́ kan nu irú ọmọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìgbà tó délé ẹ̀kọ́, ẹ mọ̀ àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ wípé mi ò lè ṣe, mi ò ṣe rí, mi ò dẹ̀ lè ever ṣe, ó ń tàn òsì níbi tí wọ́n ti ń ṣe ni. Torí àgùntàn tó bá bájá rìn yóò jẹ gbọ̀nsẹ̀, ajá tó bá béwúrẹ́ rìn yóò jẹ èpo su. Kò sí bó ṣe súnmọ́ àwọn èèyàn tí ń ṣe tí wọn náà ò ní mọ feel ẹ̀, tí ò ní mọ wu ọ ṣe ń gbà míì. Ìgbà tárábìnrin yìí délé ìwé, ó máa ń business ẹ̀ ń gbé ìwé ni wọ́n ní kó ń wá kà, èkùrọ́ ló ń wá rà lọ́jà, ọmọ ẹran ò gbọ́dọ̀ wọnú gbá òun. Ṣùgbọ́n nínú àwọn tí wọ́n jọ ń gbé yàrá ìkàwé tá à ń pè lóstẹ̀l, lára wọn bíi kan lo bone straight, bíi kan lo oríṣiríṣi Brazilian hair àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí wọ́n lo bàtà tó fine, bàtà tó match, oríṣiríṣi aṣọ, nǹkan nǹkan náà. Àwọn pé ah, ayé kan làwọn eléyìí ń jẹ, ń bójú òlèmí náà tó jẹrú ayé báyìí. So ó di tó bẹ̀rẹ̀ sí ní jowú wọn, ó di tó bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ wọn pé, "Ah, ẹ̀yin ọ̀rẹ́, báwo lẹ ṣe ń ṣe bá ń pa? Ìwọ ló já rẹ̀, ìwọ ló ń ṣe Jésù Jésù, ó lọ́gbọ́n tá à ń dá sí wò ó. Tó bá ti di lọ́la, a ní party kan ní club, jájọ ṣeré lọ, wàá mingle, wàá mí pẹ̀lú àwọn èèyàn. Ó lè wà nínú ilé kó sọ pé kó rí ọ̀fẹ́ ọ̀pọ̀ sí, ó lè wà nínú ilé kó sọ pé ó fẹ́ gbègbè ayé tá à ń gbé, ìwọ náà gbọ́dọ̀ jáde." Wọ́n ṣàlàyé fún báyìí la ṣe ṣe àbí báyìí ni wọ́n ṣe ṣe o. Ńgbà tí wọ́n dé club, ọ̀rẹ́ tó mú lọ, òun náà ló bá wá ọ̀rẹ́ àfẹ́sọ́nà tiẹ̀ tàbí ọ̀rẹ́ ọ̀rẹ́kùnrin tiẹ̀, a lè pè wọ́n láfẹ́sọ́nà.
Ó wọ́kùnrin kan fún un.
Ó wọ́kùnrin kan fún un láti bẹ̀. Níbi tí wọ́n ti tiẹ̀ ti ń jó lọ́wọ́ náà, lárákùnrin wọn ti gbé bale owó jáde, 500 500 naira.
Ti ná sí lórí.
Kì í ṣe pé ó ń sọ lílẹ̀, ó ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan o, ó ń fún ní bale bale, ó ń fún ní bale bale. Ìyẹn wá wò pé ẹni tó ẹsẹ̀ pàdé lónìí ló ti ń náwó fóun tó báyìí.
Ayé ló dùn tó báyìí.
Ìgbádùn kan bẹ́ẹ̀ ń bìkan ju bìkan lọ o. So naturally, yóò máa ní lọ́kàn wípé ọkùnrin òun náà yóò fẹ́ gba nǹkan kan padà lọ́wọ́ òun. Ṣùgbọ́n arákùnrin òun ò béèrè nǹkan kan, ó kàn ní kó jẹ́ káwọn sọ̀rọ̀ nínú mọ́tò ń ta. Wọ́n sọ̀rọ̀ nínú mọ́tò, ó láwọn fẹnu konu, kò béèrè nǹkan kan jù bẹ́ẹ̀ lọ pé kò sí wàhálà, òun ò gbedele ńgbà tílẹ̀ bá mọ́. Àwọn tó kù náà wọ́n ti bá ọ̀rẹ́kùnrin wọn lọ.
Ní kálukú ti lọ.
Ṣùgbọ́n gbà tó dàárọ̀ ọjọ́ kejì tí kálukú mú ròyìn wá, ní ìyẹn ilé tó mú lọ ń béèrè pé, ọ̀rẹ́, báwo ni ọwọ́ bọ̀bọ́ tá a fi ọ́ sí? Pé ah, òun ò rírọ̀ ẹ̀ rí o, ó tọ́jú òun gan o, in fact owó tó fóun báyìí kàṣá báyìí káwòdì ní à ẹ kò dẹ̀ bó ni, ṣé ò ṣe nǹkan kan? Ó ní kò ṣe nǹkan kan, àwọn kan sọ̀rọ̀ nu mọ́tò ni, ó sì gbé òun wálé. Ìyẹn ni ilé tó ń bá lọ, tó bá jẹ́ pé jíjàn náà fi ń gbẹ̀mí èèyàn, ó fẹ́ lè jẹun pa.
Ó yẹ mi ò tán díẹ̀ lókù.
Iye báyìí ló sì yọ. Kí n má fọ̀rọ̀ gùn torí àkókò wa. Arábìnrin ní owó tí arákùnrin yẹn fún òun, àwọn lọ ṣe shopping, òun ra ń tó ń nílò, òun ra ń tó ń ò nílò, owó sì tún ṣẹ́kù lọ́wọ́ òun. So ó ti rí gẹ́gẹ́ bí avenue láti máa rówó, láì mọ̀ wípé n ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ.
Láti rówó.
Are you getting me?
Bẹ́ẹ̀ni, mo wà pẹ̀lú
So ó wá dọjọ́ kan, arákùnrin wa wá wálé, wọ́n ti wọnú ara wọn, wọ́n ti jọ ń mọ̀fẹ́. Arákùnrin wa sọ wípé, "Ah, nǹkan kan bẹ tó ń fẹ́ bá sọ o, òun ò sì ní mú lágídí, òun ó bá sọ, òun ó jẹ́ kó lọ jókòó kó rò dáadáa. Ìgbàkigbà táwọn bá lájọṣepọ̀, òun fẹ́ kó máa fọ ojú ara o, kó máa fọ ojú ara ẹ̀ sínú ike, kó máa gbé fóun. Ah, ojú ara òun fífọ̀ bíi bò ó, ọkọ̀ ọmọ pẹ́ tó bá gba kọ́bọ̀ yóò gba kọ́bọ̀ òru.
Dandan ni.
Ojú ara òun fífọ̀ bíi bò yẹn ni ẹ ọ mọ̀ pé kí n má parọ́ fún ọ, yahoo lèmi ń ṣe o. Yahoo tí mo sì ń ṣe, ojú lásán ò ṣe gbà á, kò sì ṣe wèrè ni. Béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ gan, àwọn táwọn náà ń fẹ́ bí wọ́n ṣe ṣe nìyẹn. Kínní yìí tẹ bá fọ́ ńlá àwọn ò pọ̀ papọ̀ mọ́ṣẹ́, táwọn bá ti lò ó ní jẹ́ káwọn máa rówó gbà." Ah, ó lóun sọ pé, ah no, òun ò lè ṣe o, torí òun mọ àkọ̀yìn sí ẹ̀ àti ìgbẹ̀yìn sí ẹ̀ tí ó padà ṣe fóun.
tí ó jáde ńbẹ̀.
Wọn á sọ pé kò sí nǹkan tó máa ṣe o, kó ń fọkàn balẹ̀, kó ń béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀. Wọn á ní ok, òun fílẹ̀ kọ́ lọ ronú sí i ká pa péré. Arábìnrin lòun ronú sí i, òun béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ wọn, sọ pé àwọn tí ń ṣe tipẹ́ o, nǹkan kò sì ṣẹlẹ̀ sáwọn.
Bó náà ṣe sọ fún arákùnrin pé kò sí wàhálà nù. Meanwhile, gbogbo ìgbà tó bá ti fọ kinní ọ̀hún, tó bá ti gbé fún ọ̀rẹ́kùnrin ẹ̀, ó máa ń rówó gidi gbà. Ìyẹn náà máa ń tọ́jú ẹ̀ sí
dáadáa.
Ó ti wá jẹ́ kó wọlé wò, ó ti gbà sára, ó ti ń ṣe lemọ́ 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 lemọ́. Ok, arákùnrin yìí ló kọ́kọ́ jáde kúrò nílé ìwé, ó padà sékòó. Arábìnrin yìí náà, òun wà nílé ìwé. Ìgbà tó wá wà nílé ìwé, ẹ mọ̀ pé kò sórí ọ̀fẹ́ fún ọ láti mọ ríra Kí láti jọ mọ lájọṣepọ̀.
Bẹ́ẹ̀ ni. Àìrí ẹ̀ ti wà láàrin àwọn méjèèjì.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Ṣùgbọ́n arákùnrin yìí, ó lọ́gbọ́n tó tún dá sí i. Òun láti wá bá ọmọbìnrin nílé ìwé, ó fún un ní aṣọ ìnùjú, handkerchief funfun, pé kó mú dání, pé ìgbàkigbà táwọn bá ti nílò ìbálòpọ̀, tó bá ti wù ọ́ láti ṣe, àwọn ó ṣe lórí ìta, lórí ẹ̀rọ, lórí fóònù, bíi video call. Àwọn ọmọ bára wọn ṣeré títí tó fi máa wá, tí ó fi dà.
Tó fi wá.
Tó bá ti wá dà o, aṣọ funfun yìí ni kó fi nù o. Bó bá ti ń dàárọ̀ ọjọ́ kejì, ó mọ̀ wá gbà lọ́wọ́ ẹ̀ léèwé.
Kábíyèsí.
Ìyẹn kọ́kọ́ sọ fún pé, "Ah, irú kí lòun ń gbìyànjú àti bóun sọ pé, ah, tó bá hàn pé o fẹ́ ní ìbálòpọ̀ pẹ̀lú òun, invite òun tàbí kó wá bò nílé ìwé sáwọn pé òun ló ń dágbénu yàrá olórí ọ̀fẹ́ àti wá. Tó bá dẹ̀ fẹ́ gbé ibi tí àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ òun wà, ó lè gba hòtẹ́ẹ̀lì náà. Iye ijọ́ tó bá fẹ́ lò, àwọn máa ríra." Ìyẹn ní kó sáà ṣe nǹkan tó ń sọ pé kó ṣe, pé tó bá tó time, àwọn máa ní nice time táwọn jọ máa ṣeré ìfẹ́ padà. Alright, torí àkókò wa, arákùnrin àtàrábìnrin wọ́n ń ṣe bẹ́ẹ̀ náà fún bí ọdún kan àbọ̀dún 2 kọ́ ọmọbìnrin yóò tó jáde kúrò ní ilé ẹ̀kọ́ yẹn. Ok, jíjáde tó wá jáde kúrò nílé ẹ̀kọ́, normally ńgbà tó wà nílé ẹ̀kọ́, tí màmá ẹ̀ bá béèrè pé, "Ah, ìwọ ọmọ yìí, láti ẹjọ́ ò tiẹ̀ béèrè pé ká send owó sí ọ, a ní ká send owó kan sí ọ, kó send account number, ọ̀ dá wa lóhùn." Ó ní ó máa ń sọ fún ọ pé owó tó bá wà lọ́wọ́ wọn tán fẹ́ fóun, kán fún kejì òun, torí ìbejì ni, pé kán fún kejì òun tó jọkùnrin, kán máa fi ràn nílé ìwé, pé ah, ó dá ń bolo tí ń rówó, because àwọn òbí kan wà tó jẹ́ pé òbí gidi ni wọ́n. Wọ́n mọ tó tọ́, wọn ò sì fẹ́ kọ́ ọmọ wọn ó ṣìnà.
Àti tí ò tọ́.
Ńgbà ó béèrè owó lọ́wọ́, ò gbowó lọ́wọ́ wa, ọ̀nà wo ló ti ń gbà rówó? Ó jẹ́ pé wọ́n pé àwọn iṣẹ́ kan kéékèèké wà tó máa ń ṣe nílé ìwé tó fi máa ń rówó. And again, kíní lòun, make up artist lòun, tó bá ti ṣe make up artist òun, àwọn máa owó tó ń bá pa ń bẹ̀ ẹ̀, tí wọ́n mọ̀ pé àwọn ọmọ iléèwé wọ́n fẹ́ràn òde lílọ, wọ́n fẹ́ràn kinní kan, so tán bá ti dé, tán bá ti ń lọ sóde, òun bá bá wọn ṣe make up, owó tó ń rí ń bẹ̀ ló ń fi ń gbọ́ bùkátà lórí ara, ló ń fi ń bọ̀ra òun. Okay, so excuse tó fáwọn parent ẹ̀ nìyẹn tí kì í fi lọ létí ìfi gbowó lọ wọn. Mọ̀ ń gbà tó ti wá jáde, ó wà force láti wà lábẹ́ wọn. Àwọn yẹn wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, madam, ó ti dàgbà báyìí o, ó ti kàwé, ó ti jáde, iṣẹ́ ìwú lọ fẹ́ mú ṣe báyìí?" Ó lóun jẹ́ kó yé wọn pé iṣẹ́ make up tóun ti ń ṣe yẹn náà ni lòun fẹ́ tẹ̀síwájú pẹ̀lú ẹ̀. Ọ̀dà, ṣé kò sọ́kùnrin kankan tí ẹjọ́ ń bára yín sọ̀rọ̀ láti ẹjọ́ pé, "Ah, ọkùnrin wà?" Òun wá rántí àfẹ́sọ́nà òun, òun wá pè é pé, "Ẹ arákùnrin o, àwọn òbí mi ń yọ mí lẹ́nu o, wọ́n ní kí n mú ẹni tá a jọ ń ṣe wálé." Wọ́n á ní ó fi lọ́kàn balẹ̀ pé òun máa wá. Meanwhile, kò ní wá. So ńgbà tó yá tí pressure yẹn ti ń pọ̀ jù lórí arákùnrin yẹn, ó wá invite girl yẹn pé kó wá bò òun lọ́kàn girl yẹn. Ok, now wọ́n máa ń pàdé nílé ìtura láti bára wọn sùn. Èyí obìnrin wa ń sọ fún pé kí ló dé tí ò lè mú un lọ sílé ẹ̀ gangan?
Àbí o sáà nílé?
Ẹ̀hẹ́n, ṣé bó sọ pé o nífẹ̀ẹ́ òun? Gbogbo àwọn nǹkan táwọn dẹ̀ ń jọ ń ṣe sẹ́yìn ní tó máa sọ ni wípé òun ń gbìyànjú àti kójọ torí ọjọ́ ọ̀la wọn, torí ìgbà táwọn bá ṣègbéyàwó, kébi ó mọ̀ bá pa wọn, kí ọmọ bá jà wọn. Then àwọn tí wá jáde nísìnyí, kí ló dé tó tún jẹ́ kó òun mọ ilé ibi tó ń gbé? Ok, òun máa sọ pé òun ò bá ṣeré lórí fóònù mọ́. Tí ò bá ti lè róhun, kò sí nǹkan tó máa pa wọn pọ̀. Àwọn máa pàdé nílé ìtura. Ìgbóyà wa yarí fún pé òun ò lè bá a lọ ilé ìtura mọ́, òun fẹ́ mọ́lé ẹ̀ gangan. Bọ́bá yìí dẹ̀ invite ẹ̀ sílé. Meanwhile, ilé tó invite ẹ̀ lọ, ilé yẹn jẹ́ àwọn service home.
Shortlet apartment.
Ẹ̀ẹ́n, tán máa fi Rent ìní.
Rent.
Ṣùgbọ́n arákùnrin yìí, ó to ilé yẹn débi pé èèyàn rò pé ilé ẹ̀ ni. Ó gbé frame síbẹ̀. Lady yẹn sọ pé frame tó ń present ẹ̀ lọ́jọ́ birthday ẹ̀, tó jẹ́ picture àwọn lójọ wà ńbẹ̀, ó ló gbé síbẹ̀ débi pé òun ò lè sọ wípé kì í ṣe bẹ̀ níbi tó ń gbé.
Wà ńbẹ̀.
So wọ́n lo odidi ọ̀sẹ̀ kan ńbẹ̀ kóun tó padà sílé. Now, Ó wá dé stage kan, arábìnrin ti ní problem kan tẹ́lẹ̀. Kí ni ìṣòro tó ní? Ni pé kò rí nǹkan oṣù ẹ̀ mọ́ tipẹ́tipẹ́. So ó béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jọ ń ṣe, àwọn náà láwọn náà ò rí tọ̀dọ̀ wọn. Now, ọ̀dà ẹni tí wọn ò jọ rí nǹkan oṣù wọn mọ́, ṣe bó máa fọkàn sí pé òun ló máa fẹ́? Meanwhile, eléyìí ò ti fẹ́ yàwó mi.
Kábíyèsí.
Kò jẹ́ kàyéfì.
Kàyéfì ńlá ni.
Ó ti fún èèyàn míì lóyún. Ọ̀rẹ́ eléyìí ńlọ wá rí arábìnrin yẹn pẹ̀lú ọkùnrin yẹn. Fortunately enough, ó record fídíò wọn. Ah, ọ̀rẹ́, ìjọ wo ló ti rí lágbájá gbẹ̀yìn gan? Boyfriend yẹn kọ́ ló wà? Ṣé ẹ fẹ́ ra mọ́ ni? Ó láwọn ń fẹ́ ra. Ó dẹ̀ rò pé wọ́n lọ́ fẹ́ fẹ́. Ó ní, ah, kò sẹ́lómi tó fẹ́ fẹ́ jò ń lọ, òun bá jìyà gan. Ó ní nígbà táwọn jọ ń fẹ́ra pé òun yọ oyún fún un, kò ṣeé kà. Gbogbo àtòun bá ti lóyún, tó máa sọ fóun ni pé sọmọ pa àwọn sì wà nílé ìwé, ó máa ba education àwọn jẹ́, kó jẹ́ káwọn ó sì mọ káwọn máa yọ. Òun wá yọ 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 dé stage tóun ní tóun rí nǹkan oṣù mọ́. Now, lady yẹn wá sọ wípé tó bá jẹ́ bọ̀bọ́ yẹn ló sì ń fẹ́ o, òun nígbàgbọ́ pé kò ní fẹ́. Òun sọ pé kọ́ mọ̀ sọ nonsense fóun, òun ló máa fẹ́. Ó dà, òun rí pẹ̀lú obìnrin míì, obìnrin míì tó ń dẹ́rí pẹ̀lú, òun rí pé obìnrin yẹn ló wà ní oyún, kò ní pẹ́ bímọ gan. Wọ́n á sọ pé kò ń ṣe rárá, kò rí bẹ́ẹ̀. Nìyẹn bá mú fídíò jáde, ló bá rí.
Ẹlẹ́rìí rèé.
Eléyìí ló fẹ́ gbẹ̀mí ẹ̀. Lọ́wọ́ á rántí pé ńjọ́ tí guy yẹn ń ṣe graduation ní school, guy yẹn wá wá. N tó sọ ńgbà náà ni wípé ex girlfriend òun ni, ṣùgbọ́n àwọn ọ̀jà òun ò mọ bó ṣe gbọ́ pé òun fẹ́ ṣe graduation tó fi wá, òun ò dẹ̀ lélẹ̀. So níbi tí sense arábìnrin yẹn ti wá padà wálé nìyẹn, tọpọlọ ẹ̀ ti padà ṣiṣẹ́ padà. Now, kí ni ẹ̀kọ́ tí eléyìí kọ́ wa? Òun ni wípé kò sí ní tó níwájú tí kì í lẹ́yìn. Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé yọ́ lẹ́yìn bí òkú ìyá jọjọ. Ìyá jọjọ kú ńlé, wọ́n gbókú ẹ̀ lọ sóko lọ sin, ó lẹ́yìn nù. Òkú kú lóko, wọ́n gbé wálé là á gbọ́ rí. Kì í ṣe pé òkú kú ńlé, wọ́n tún gbé lọ sóko láti lọ sìn. Kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí kì í lópin. N tí wọ́n ń pè ní èṣù, ó jẹ́ ní tí máa ń fún èèyàn ní nǹkan kékeré tí ó fi gba nílá lọ́wọ́ èèyàn. Ó fún wọn ní flashy things nígbà tí wọ́n wà lọ́dọ̀ọ́, wọ́n sáré sí i. Ikún ń jẹ̀gẹ̀dẹ̀, ikún rẹ̀dí, ikún rèdí, ikún ọ̀mọ̀ pé n tó dùn ní padà gbẹ̀mí ẹ̀dá. So ó ní wípé tí àwọn ọ̀dọ́ táwọn náà bá rìn nírin táwọn bàbá ìyá wọn rìn, tí wọn ò pa àwọn òbí wọn lẹ́gọ̀, kò sí nǹkan tó ní kéèyàn má ṣe ju òbí èèyàn lọ. Àwọn òbí wa ń gbà náà, wọn ò ní aggressiveness owó, ńlọ jẹ́ kí wọ́n gbègbè ayé ìdẹ̀rùn, ńlọ jẹ́ kẹ́mi wọn ó gùn. Àwọn ìyá wa, àwọn bàbá wa, wọ́n máa lé ní 80, wọ́n á lé ní 90 years kan tó kú. Ṣùgbọ́n lásìkò yìí, ikú ọ̀dọ́ là ń rí, ikú 30 something years, 40 something years, 50 something years. Ń bọ́ jẹ́ pé ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á ló bá wọn débẹ̀. So mo nígbàgbọ́ pé mo dáhùn ìbéèrè yín.
Ah, ẹ ṣe àlejò mi. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, kódà ẹ fẹ́ dáhùn ju bí èmi gan ṣe lérò lọ. Ìkẹyọ kan tí mo kàn fẹ́ kẹ́ bá fi kún ni pé kí ni ẹ̀yin ó fẹ́ fáwọn èèyàn gẹ́gẹ́ bí àmọ̀ràn, pàápàá jùlọ àwa tá a jẹ́ ọ̀dọ́, tá a lè mú dání pé àmọ̀ràn tí Awíkonko fún wa rèé?
N tí mo lè rí gẹ́gẹ́ bí àmọ̀ràn tàbí tí mo lè pè lámọ̀ràn, ò ní wípé gbogbo ẹ̀dá tí yóò bá náwó, ẹ jẹ́ kó ṣiṣẹ́. Gbogbo ẹ̀dá tí bá wá ná kọjá iṣẹ́ tó ń ṣe, ẹ jẹ́ á dọ́gbọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ọ̀nà wo ní gbé gbà. Bó bá ti jọ́nà tí ò lè ṣàlàyé, ẹ jẹ́ á rìn jìnnà fún, torí pé tọmọdé bá peku yóò dájẹ́, bó bá pẹ ọ̀ràn yóò bá pẹja yóò dájẹ́, níjọ́ tó bá pọ̀ràn gòdògbò yóò gbé wálé, wọ́n káwọn òbí ẹ̀ mọ́lé. So iṣẹ́ wà lọ́wọ́ àwọn òbí púpọ̀. Gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan pé tá a bá kó ọmọ 10 kalẹ̀, mẹ́sàn-án ń lọ fẹ́ ṣe yahoo. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwọn òbí, òun náà ni pé láti máa monitor àwọn ọmọ wa. Àti pàápàá ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ló máa ń encourage àwọn ọmọ tó ń ṣe yahoo yìí. Minority wọn ló máa ń discourage wọn pé kán má ṣe, pé kò dáa, torí wípé àwọn òbí náà fẹ́ tètè jẹun ọmọ. Àṣà tí ò dáa ni ní ká máa wò pé ìgbà tí mo ti rán ọmọ lọ iléèwé o, ó di ẹ̀ kó máa fún mi wá fún mi o. Ọ̀nà wo ló fẹ́ gbà mú wá fún òbí? Ó ṣe pàtàkì. Tọrọ ọmọ tẹ́ tètè fún pressure, ọmọ mi wà nílé ẹ̀kọ́ gíga, òun ló ń tún rábúrò rẹ̀ lọ ilé ẹ̀kọ́, òun ló ń sanwó ilé ẹ̀kọ́ àbúrò ẹ̀, òun ló ń send owó oúnjẹ sí màmá ẹ̀. Ìyá rẹ̀ sick, òun ló ń tọ́jú màmá ẹ̀, ọmọ tó wà nílé ẹ̀kọ́.
So ti túmọ̀ sí pé ìyá tí ń gbowó lọ́wọ́ ẹ̀, ìyá tó depend lé, ìyá tó ní kó máa gbọ́ bùkátà àwọn àbúrò ẹ̀, kò mind ibikíbi tọmọ yẹn bá ti lè rówó. So tó bá mú ọ̀ràn gbòdògbò wálé wá bá wọn, kò yẹ kí wọ́n complain. So n tí mo lè sọ fáwọn ọ̀dọ́ òun ni pé kí wọ́n tẹ́ jẹ́jẹ́ tó bá ti di lórí ọ̀rọ̀ owó, lórí tá a bá sọ wípé kí la fẹ́ fowó ṣe nílé ayé, á sọ pé a fẹ́ gbádùn ara wa. Ìgbà tẹ́mi ṣèwádìí dáadáa, mo rí pé kò sí nǹkan tó ń pè nígbádùn kankan lára ẹ̀dá. Kennedy, kò sí ní tá a jẹ bó ti wù kó dùn tó, á yàgbẹ́ rẹ̀ lọ́la, á gbọ̀nsẹ̀ rẹ̀ dànù lọ́la. Kò sí ní tó wù ká mu bó ti wù kó dùn tó, bó ti wù kó dáa tó, á tọ̀ dànù kí lè ò tó mọ́. So kò sí nǹkan kan tó ń pè ládùn ayé. Bàbá sì ló wá sọ pé a fẹ́ kọ́lé, a fẹ́ ra mọ́tò. Bí èèyàn bá ra mọ́tò, tó bá jẹ́ náà lọ páńkọ́. Bí èèyàn bá kọ́lé, tílé òun bá wó páńkọ́, tàbí tílé náà bá jóná, tàbí tó bá ta tó fi wa ìsàn. So gbogbo nǹkan gbọ́dọ̀ jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, káwọn ọ̀dọ́ kí wọ́n take it easy pẹ̀lú life. Kò sẹ́ni tí ò lè là, kò í sẹ́tẹ̀dá ò fi lè là. Àtẹ́lẹwọ́ ẹni ni kì í tan ní jẹ.
Tọ́, ẹ ṣé gan ni àlejò mi. Ẹ̀yin èèyàn mi nílé, àlẹ́ ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu àlejò wa yìí. Àlejò wa jẹ́ kó yé wa pé àtẹ́lẹwọ́ ẹni báyìí ni ìtàn ní jẹ. Gbogbo ohun tẹ́gbẹ́ ò bá dà láyé, àtẹ́lẹwọ́ rẹ̀ ní ó fi ṣiṣẹ́ fún. Kì í ṣe pé ká mọ gbọ̀nà ẹ̀bùrú wọ̀rọ̀ àbí ká kọ́nà ẹ̀bùrú ká fi gbọ́rọ̀ jọ. Ká ṣiṣẹ́ takuntakun, ká lè jẹ́ èèyàn takuntakun láwùjọ lálejò wa sọ fún wa. Ẹ à ní rí jù báyìí lọ náà ní orí ètò fún tèmi, ṣùgbọ́n ohun tálejò wa sọ fún wa lénìí, ìbádá tá a bá fi sọ́wọ́ òsì tá a fi jẹun, ká fi somi ọgbọ́n, ká fi ṣe kíni, ká rọ́gbọ́n kan àbí méjì kan bẹ́ẹ̀, ká fi sí orí wa, ká mọ̀ bá sọ pé kí làlejò wa ń sọ, kò sí ẹ̀ka tán sọ ń bẹ̀ náà, kí nìkan ọ̀rọ̀ pàtàkì gan gidi náà bá wa sọ, ọ̀rọ̀ tó lè jẹ́ kí èèyàn pẹ́ láyé, kí èèyàn sì má ṣe kọjá ara rẹ̀, ó náà bá wa sọ. Títí ìgbà míì tí a tún láǹfààní àti darapọ̀ mọ́ wa lórí ètò yìí, àlejò mi, ẹ bá ń dárúkọ yín lẹ́ẹ̀kan sí kẹ́tù kúrò.
Akànnà ọ̀rọ̀ Awikonko ló kọ́ mi. Ó dìgbà o, ó dìgbà kan náà.
Ẹ ṣé gan ni o. Títí ìgbà míì tí a láǹfààní láti tún darapọ̀ mọ́ra wa, Abọ́dúndé Olúwatósìn lórúkọ tèmi jẹ́. Ó di ìgbà míì o. Ẹ ṣé gan ni o. Bye bye o.
Àgọ́dọ̀ yóò jásẹ̀ ẹ̀fọn ṣoògùn an historical epic cinema project. Ará iwájú ẹgbẹ́ ìrẹ̀yìn ẹgbàá. Àgọ́dọ̀ yọ sinimá ní látọwọ́ àkùdá ọ̀rọ̀ Awíkóńkó.
Àgọ́dọ̀yọ́ ọ̀pá kubukubu lójúde ìṣẹ́rímọ̀gbẹ́ apagboko tanná so orúurú wẹ̀wù ẹ̀jẹ̀ kalẹ̀. Àgọ́dọ̀yọ́ ọ̀jásẹ̀ ẹ̀fọ̀n sóògùn ó da yáyá mọ́ ní fún àfọ̀nbalẹ̀ ró kì í. Ìṣẹ̀ǹbáyé gbìngbẹ́ni kìtàn alágbára tó gbóná girigiri tó da jẹnẹjẹnẹ bolẹ̀ lálẹ́ ó tù ó dáyé. Àgọ́dọ̀yọ́, a powerful historical fact of Àgọ́ Ọjà, a brutal takeover. Iṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ti lọ jìnnà lórí project yìí. Kárí onígbọ̀wọ́ táwùjọ ṣe é lókù nítorí àwọn àrọ́mọdọ́mọ wa lẹ́yìn wa ọ̀la tí wọ́n mọ̀ wọ àrọ́bá Àgọ́dọ̀yọ́ bàbá ìtàn lórí fọ́nrán ní sinimá. Owó bowó owó ńlá la ti ná débi tó dé yìí. Ìdí abájọnu tá a fi ń wá onígbọ̀wọ́ táwùjọ gbé kalẹ̀ dúró gbangba gidigba kó dọbẹ̀ táwùjọ máa bùlà tó bá jẹ̀nà tán. Tẹlifóònù nọ́mbà yìí ni kẹ́ ẹ máa pè: 09151479599. Tọrọ wa bá ti jọ wọ̀, Polaris Bank account Awikonko TV Advertising Company Limited ní 4091899393 lẹ́yìn máa sanwó sí. Àgọ́dọ̀yọ́, a cinema project projecting our cultural heritage in Otu Ojire land. Watch out.